Yálọ.
Still.
Roll.
And then
Action.
Ọ̀dọ̀ yẹ Esther tó ń taṣọ, ọ̀dọ̀ wọn ni mo wà lọ́jà. Ìgbà tí Esther máa fi dé, wọ́n ń bàjá pé kí ló dé tó pẹ́. Òun ló ń sọ pé ọ̀dọ̀ bọ̀dá Sàámú lòun ti ń bọ̀ tóun lọ fún wọn láṣọ red.
Aṣọ agbára cast. Let's go.
Still rolling. And then sorry, babe. And then action.
Ọ̀dọ̀ yẹ Esther tó ń taṣọ ni mo wà lọ́jà. Òun ni Esther ọmọ wọn dé tí wọ́n ń bàjá wípé kí ló dé tó ṣe pẹ́. Olódò bọ̀dá Sàámú lòun ti ń bọ̀ kóun lọ fún wọn ní aṣọ red. Ìbáṣọ red tó fún yín náà lẹ́wọ̀ yìí.
Nítumọ̀ wípé aṣọ agbára tí mo wọ̀ ti cast. Nítumọ̀ wípé aṣọ agbára tí mo wọ̀ ti cast àbí? Àbí tẹ́ ẹ̀ láti sọ̀kọ́ nìyẹn. Tẹ́lẹ̀ ìbá cast! Yọ̀síbí, ìmí ò ní cast.
Wọ́n ní kò ní pẹ́ lórí ìkúnlẹ̀. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ dáríjì Sista Yọ̀ṣíbí. Irú ẹ̀ ò tún ní ṣe wọ́n mọ́. Lóòótọ́ ni mo mọ̀ wípé ìfẹ́ wà nínú ilé yìí tí ẹ fi ń bára yín lò, ṣùgbọ́n ọ̀nà tí ẹ̀ ń gbà fi gbé gbà ó ní òkan hàn dáadáa. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, Ọlọ́run òun ni mo fi bẹ̀ yín. Ẹ bọ̀dá Sàámú, mo rí pé ń bínú, mo fi orí Rábíàtù mo fi bẹ̀ yín.
Rábíàtù. Ọlọ́mú fẹ̀ǹfẹ̀ àbísọmọ lóore. O máa kúnlẹ̀ o. Let's go.
Still rolling.
Let's go.
And then
Action.
Mi èmi máa kọ́ sọ pé mi ò gbà. Bí mo yìí máa ṣe pinnu mi, máa sọ pé forí rí àbí àtúbẹ̀. Let's go.
Action.
Irú bàjẹ́ òṣìwò ló máa wà lára ẹ̀ náà. Mo ń gbé kọ́mọdé lọ mọ́ mi lọ́wọ́.
Bọ́dá mi, structure nǹkan tí mo feel nínú nǹkan tó wà ní fagbàgbé yìí, ó jọ ṣẹ́rẹ́.
Ó jọ kí ni?
Ṣẹ́rẹ́.
Ṣẹ́rẹ́. Ṣẹ́rẹ́.
Okay.
Ó jọ igbá, o lè sọ pé ó jọ igbá. Let's go.
Pick up, sir. Action.
Bọ́dá mi, structure nǹkan tí mo feel nínú nǹkan tó wà lọ́wọ́ yín yìí, ó jọ igbá.
Ó jọ igbá. Ó jọ igbá. Bẹ́ẹ̀ ni. Kì í ṣe pé ó jọ igbá o. Igbá gangan. Kò jọ igbá, igbá gangan ni. Ó rè ó ní ojú ewé ló lékè omi. Òṣùbàtà ló lékè odò. Schedule mi láti jẹ́ kẹ́ ẹ rí kì í ṣe mi. Ìgbà tó dẹ̀ tí over jump schedule mi tí ẹ bá ènìyàn. Wọ́n ní ṣọlọkọ́bí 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 àdí àkọlọ́kọ́ mọ̀ ṣẹlẹ̀ yẹn.
Action.
Ẹ rógo nìkan o, ẹ dáràn gangan ni. Wọ́n ní ṣọlọkọ́bí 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 tínkù tínkù lítùkọ́ star ni níbo. Yeah. Let's go.
Action.
Let's go. Let's go, sir.
And then
Man kò gbà wá nínú. Let's go.
Kúlẹ̀ síbi tó wà yẹn.
Kúlẹ̀ kúlẹ̀.
Ìjẹ́ra kí ni gbogbo òṣì náà? Kí ni gbogbo rẹ̀ ní oṣù mọ́mọdé bọ̀dà Sàámú kúnlẹ̀?
Okay, sir. I said it.
Bọ́dọ̀ Lábí.
Máa lu ẹjọ́ kan. Má bọ̀. Má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀. Súnmọ́ ẹ̀yìn díẹ̀ títí jẹ́ kó jẹ́ straight. Tí o bá ti yé ẹbí ní. Because kò sí reason tó máa fi wà ń bẹ̀ yẹn táwọn ẹni máa máa bú ẹ láti ibẹ̀ yẹn.
Bàbá ìjọ.
Bẹ́ẹ̀ rí nǹkan.
Bọ̀dá Sàámú, báwo wá ní ti oorun tí ẹ̀
sọ ni o? Take off.
Still rolling. And then action, sir.
Ọbẹ̀. Take off.
Action.
Hold on. Oya, Sàámú. Ó ga o. Oya, let's go.
Bọ̀dá Sàámú.
Oye, oya.
Wait. And then sir, action.
Bọ̀dá Sàámú, ó ga o.
Ní imagine.
Oya.
Oya, go.
Thank you, sir. Thank you, man. Another good one.
Let's go now.
And then action.
Let's go.
Bọ̀dá Sàámú, ó ga o.
Ó ga gan. Sọ bẹ́ẹ̀, ẹ̀mẹ́kọ̀ọ́ àtàkà jẹ. Pick up, pick up, pick up.
Action, sir.
Sọ bẹ́ẹ̀, ẹ̀kọ́ rí àkàrà rẹ̀.
Ta ni ẹ tó pa action ló fẹ́?
Ọmọ yóò ó farabalẹ̀ jáde.
Ẹ tó pa action.
Jẹ́ kí n kọ́ tán náà. Máa ṣẹ̀ṣẹ̀ gé náà.
Ẹ wá gbójú sẹ́ẹ̀tì rẹ̀.
Ó yá, ẹja lọ sùn.
And then
Ó máa ṣe sìn.
action, sir.
Sọ bẹ́ẹ̀, ẹ̀kọ́ rí àkàrà rẹ̀ o. Ó yá, let's go. Hold on. Let's go from Oga.
Another good one, sir. And then action.
Bọ̀dá Sàámú,
Ó yá.
wọ́n rí ọ lọ.
Action.
Ẹ jọ̀ọ́, kí ló fọ́ ní ìlú sí?
Tọ́ wèrè sọ bẹ́ẹ̀ máa fẹ́.
Kí ló fọ́ ní? Roll, quiet. Roll.
Action.
Bọ̀dá Sàámú, ó ga o.
Ah, sọ bẹ́ẹ̀, ẹ̀kọ́ rí àkàrà rí, ẹ mú jẹ o.
Ẹ can you imagine? Ojú ọmọ yóò ṣe é wò, ojú ẹ ò ṣe é wò.
Imagine what? Imagine what? Ó yá, ẹja bẹ̀rẹ̀ o, time ti lọ o. Ó yá.
And then action, sir.
Sọ bẹ́ẹ̀, ẹ̀kọ́ rí àkàrà rí ẹ mú jẹ o, ẹ̀kọ́ àtàkà.
Can you imagine?
Ibi mo bá mi rí.
Ṣé ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí ó jẹ́ ọ̀rọ̀ ẹ̀kọ́ àtàkàrà? Tẹ́yìn bá tiẹ̀ ń jẹ́ ẹ̀kọ́ àtàkàrà, ṣó yẹ kẹ́ ẹ fẹ́ ẹ̀kọ́ àtàkàrà lọ èmi?
So tí condition
Ó yá.
Still rolling.
kan náà kọ́ lè wà.
Ó yá.
Thank you, sir. Action.
Kí ló dé tí mi lè? Kí ló dé tí mi lè?
Condition yín yàtọ̀ sí.
Mo tẹ́ ẹ̀ bá lọ́wọ́ mi. Ó bá jẹ́ nígbà tí mo yìí sùn náà ni màá ní ẹ̀ wá sùn. Ó yá, let's go.
Action.
Sàámú Alájọ. Sàámú Alájọ. Oṣù bá tán mo fẹ́ gbowó mi. Tán kò fún wọn lówó. Oṣù bá parí mo fẹ́ gbowó mi. Sàámú Alájọ. Máa gbó, máa gbó owó mi. Wọ́n fẹ́ fowó ṣe nǹkan rẹ̀ ní fún wọn ní owó wọn o. Máa gbó owó mi bó pẹ́. Májàra wájú ti bí fún wọn lówó wọn. Máa gbó owó mi bó pẹ́. Jàgùjà ni wọ́n fi àjọ bojú ní sáré. Sàámú Ṣíkà àdéhùn fún mi lówó mi. Olóòótọ́ lọ́mọ ẹ̀ sì Sàámú fún wọn lówó wọn o. Wọn kì í jó lówó wọn sọ bẹ́ẹ̀ mo gbọ́ bẹ́ẹ̀ o. Alájẹṣẹ́kù alájẹpamọ́lẹ̀ ní dájọ́ jẹ́ nítorí ọ̀dá owó ni
Olúwẹ̀rí ò wẹ́rí mi o, kórí mi má gbàbọ̀dé, wẹ́rí mi o. Ah ah. Àwọn èèyàn mà ti kọ ìwé ẹ̀bẹ̀ àdúrà lẹ̀. Ah ah. Gbogbo àdúrà wa lọ́dún yìí ló máa kó gbà lórúkọ Jésù. Ah ah. Pásítọ̀ sọ bẹ́ẹ̀, I love you. Eléyìí mú fura dání, ta ló ń kọ irú nǹkan báyìí sórí òkè?
Ẹ káàsán, daddy.
Ẹ káàsán o.
Yes sir, ẹ kúṣẹ́ Olúwa sir.
Àlàáfíà Ọlọ́run á wà pẹ̀lú yín o.
Yes sir, ẹ rà sir.
Ó yá, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó.
Ah, yes sir. I need this, sir.
Tá mi yìí ni mo mú wá sí ọ̀dọ̀ yín bí sà. Lórí ọ̀rọ̀ ọlọ́kọ́dé ni. So wọ́n dẹ̀ ní wọ́n ní ẹni tó ń wọn àwọn ní ọkàn ní pàtó, òun fẹ́ kẹ́ bá wọn pray sí, òun la ṣe wá sí sà.
Bẹ́ẹ̀ ni pásítọ̀, ó wù mí pé kí n ti náà kọ. Ó wù mí ṣé ọkàn mi á lè balẹ̀. Mo ṣe ní kí n wá kẹ́ pray fún mi. Mo jẹ́ ti réyàn kan o tó wù mí tí mo mọ̀ pé tó bá fẹ́ mi sílé bá inú mi á dùn kálẹ̀ ni. Àmọ́ mo ti gbìyànjú, mo gbìyànjú gan. Bí ìgbìyànjú mi ní òótọ́ mo ṣe ní kí n wá bá yín. Jọ pásítọ̀.
Ẹ ti gbìyànjú títí lórí kẹ́ ẹ lè rí ẹni yẹn fẹ́. Irú àwọn ìgbìyànjú wo lẹ ti gbà?
Ah, lóríṣiríṣi ni o. Ah, ẹ wo. Àmọ́ ẹ jẹ́ ká mẹ́nu kúrò tó rọ́pọ̀. Ah, ó pọ̀.
Ó dáa, ẹ jẹ́ ká gbàdúrà. Owó lẹ jẹ́ gbàdúrà. Orúkọ Jésù.
Àmín Jésù.
Ọlọ́run á gbé yín ga lórí àwọn ìránṣẹ́ yín. Olúwa ẹ gba ọpẹ́ wa.
Àmín Jésù.
Olúwa, ìgbìyànjú wọn lórí ohun tí wọ́n ń fẹ́ fúnra ara rẹ, Olúwa wá mú ṣẹ fún wọn.
Àmín Jésù.
Ah, ẹ gbà mí, ẹ gbà mí, ìlúdà, ìlúdà bí báyìí.
Ọ̀tẹ̀.
Wrong.
Ọ̀tẹ̀.
Wrong.
Àfà kí ló ṣẹlẹ̀? Ó gbẹ́lú jáde ni.
Mi ì rí lù.
Ó rí lù kẹ́. Ṣẹ̀kẹ̀rẹ̀ ńkọ́?
Mi ì rí ṣẹ̀kẹ̀rẹ̀.
Bọ́bọ́ ìyá gbọ́ ńkọ́?
Mi ì rí kankan.
Kí ló ń bá mi sọ ìnà? Báwo ló ṣe ní ìrì torí kí ni? Ṣèbí ìbá náà ń gbé sí.
Check everywhere. I don't check everywhere. I no see anything. Na there now.
Kò sí instrument wọn bí báyìí. Ibo ló wá fẹ́ wà? Ta ló fẹ́ gbé? Bọ́sà. Mo ń bọ̀ náà. Tí.
Ọjọ́ yẹn ló máa gbà pé mo burú.
Àbí kí ni ìtumọ̀ gbélé? No, ta ló lè ṣe wẹ̀ tó bá ti ṣàwọn?
Eré lè máa pè. Eré ò lè máa pè. Láàárín ẹni láàárín ìsìn kan tó wà lọ́wọ́ tí mi ò bá bẹ́ẹ̀ yín kò pè mí lọ́mọ àlè.
Ọ̀bọ̀dá Sàámú, kí ló fẹ́ fi lù yín ṣe? Kí ni mo fẹ́ fi lù yín ṣe ẹjọ́ tó lọ? Ẹ̀ẹ́dẹ̀ fọ́dà léèyàn bíi ajá.
Ìwọ kọ́ ló gbé lù mí.
Ẹ̀ẹ́dẹ̀ sọ pé àgbẹ̀ lù yín. Ẹjọ́ tó lọ ṣé mo máa góòlù débi tí máa mọ ìlú lù? Kí tiẹ̀ ní wọ́n ti lù yín yẹn gan lọ́jà gan tẹ́lẹ̀tẹ́lẹ̀ torí ẹ̀ fàdá lé wa kiri.
Ẹ wọ bí o, kíní ló ń bá yín tàn. Ẹ jẹ́ kí kíní bá yín tọwọ́ bọ̀. Ojú yín á rí kíní.
Ẹ wò bọ̀dá Sàámú, ẹ má dà wọ́n lóhùn, ẹ má fọ̀ fún ẹkún wèrè tó ń sun yìí o, ẹkún ẹlẹ́yà ló ń sun yìí o. Bọ̀dá Sàámú láàrin gbogbo wa bí kò sẹ́ńtì wò pé Yọ̀ṣíbí ló lè wù wá wèrè yẹn, ìwà wèrè yẹn wọ́n ló lè wù àwọn ní.
No, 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 no.
Ẹ wá lọ, kí ló máa ń ṣe yín náà? Kí ló dé lẹ́ẹ̀ka tó máa pín principal àwọn lẹ́mìí ní gbogbo gbà náà? Ṣé ẹ mọ̀ pé tẹ bá frustrate yàn dé level kan, the person can do and undo. Ah, ibi tẹ bá gbẹ́lú sí ni kẹ́ ẹ sọ, which kind be this one now?
Ṣé lè ìsìnwé ni? Ṣé mo gbẹ́lù ni? Mo ṣé mo gbẹ́lù ni? Ṣé mo gbẹ́lù ni?
Má bọ̀, má bọ̀, má bọ̀.
Ẹ̀yin ọmọbìnrin, ẹ̀gbọ́n o, wọ́n ń jìlù gbé o, wọ́n ń jìlù gbé o, ẹni bá jìlù gbé, níjẹ́ tó máa rà lè kú o, ìjọba máa rà lè kú o, ẹgbẹ́ lu wálẹ̀ o.
Ṣé ẹ ní sọ̀rọ̀ báyìí sìn? Ṣé kí ló ṣẹlẹ̀? I'm not in good mood. Mi ò sí good mood lọ, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Rí mi fún kí ni? Kúrò bí kúrò bí kúrò bí kúrò bí.
Bọ́sàm, Bọ́sàm, Bọ́sàm.
Kí ló gbogbo ṣì náà?
Bọ́sàm, mi wo, tẹ́ bá wà careful, Ọlọ́run ní jẹ́ kẹ́ dáhùn sí wa lọ́rùn o. Pàápàá jùlọ ẹ ní dáhùn síra yín lọ́rùn o. At this point in time, I think the best thing to do is to involve the police.
Ọlọ́pàá yẹn gangan ni kò involve o. Tó bá dẹ̀ ti máa involve ọlọ́pàá, àǹtí ni kò wá gbé. Bọ́lá Sàámú ẹ gbọ́dọ̀ lọ gbà wọ́n bẹ́ẹ̀ o. Wọ́n yóò gbogbo ẹ̀ kúrò.
Kí ló ṣẹlẹ̀?
Láàárọ̀ ìgbà tí mo wá, mi ò rí anybody, but mo rí lady kan tó sá jáde kúrò nínú bíbá ẹ̀ láàárọ̀ yìí. But to my surprise, that same lady náà mo tún rí tó sá kọjá lẹ́gbẹ̀ẹ́ mi ní ìsìn. But èyí mo wá rí ṣàbùdá Sàámú, ọ̀rọ̀ yìí mo wá rí.
Lẹ́nu wo?
Ah, no, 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 Bọ́sàm.
Yegiri! Tó bá gbé ẹsẹ̀ bá kọ́ ẹ lára.
Kólódùmọ̀dù. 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 Kólódùmọ̀dù.
Dẹ́jà dẹ́jà gbẹ́sẹ̀ dẹ́jà gbẹ́sẹ̀. Ọwọ́ ṣubú ló ń bá mi sọ. Olóòdì bí láàárọ̀ òbẹ́ yẹn kan. Olóòmọbìnrin kan sájáde. Olóòtú bò tó pàdé ọmọbìnrin ọ̀hún. Èmi lè set up àbí. Ẹ̀fẹ́ set me up. Gbẹ́sẹ̀ kí kàn ẹ́ lára.
Rárá mi.
Èmi lè set up àbí.
Rárá mi mọ́rí.
Ẹjọ́ pílàbí. Kàn mí. Listen. Mo fún yín ní ẹ̀ní sí àárọ̀ ọ̀la. Tí ẹ bá dá ìlú Aago ṣẹ̀kẹ̀rẹ̀ mi padà. Ẹ̀rí bàbá làárọ̀ wò. Bàbá làárọ̀ ẹ̀rí wò.
Bọ́dá Sàámú. Bọ́dá Sàámú mi mọ̀ ń pa ẹ̀ o. Bọ́dá Sàámú mi ò mọ̀ ń pa ẹ̀ o. Mi mọ̀ ń pa ẹ̀ kẹ́mi wọlé o.
Kí ṣe yí ẹ máa ń gbé ọba community, ẹ máa gbé lẹ́mìí gbóná, ẹ máa gbé lẹ́mìí ló gbé, ẹ máa gbé lẹ́mìí gbóná. Ìlú yà fi ń jẹun, káàfi ń sọ̀rọ̀ ajé, ìyá fi ń bọ́ ọmọ káàfi ń bọ́ ìyàwó. Òun rẹ̀ ìwà gbèlú yẹn, ẹ wá mú ẹgbẹ́ lọ pamọ́. Kí máa ṣe iná ẹgbẹ́lu jáde o.
Bọ́dá Gani, sórí ìburú ni. Ẹ̀dẹ̀ sọ pé àgbélù àgbélù àgbélù, kí ni nǹkan tá a fẹ́ fìlù ṣe? Ṣé mo mọ̀ lúlù ni?
Abeg jare, which kind talk be that one? Na wetin you dey talk for mouth now? Ah, which kind thing now? Ah.
Ṣé wèrè lélẹ̀?
Wetin you wan do?
No, ṣé wèrè ni ẹni?
Ẹrú wa now, ẹrú wa now.
Ẹ ó yẹ wọn náà Wọn náà nà mí.
Ẹ súnmọ́ mi now.
Ẹ ṣẹ́ni gbogbo lánàá tó ìfojú rẹ̀.
Àsùnkúrò
jọ. Hey, Daddy.
Ẹ àbíṣe lè yóò yàyàn lẹ́nu báyìí. Ah.
Sọ bẹ́ẹ̀.
Sàámú. Rọra o.
Ìlú rèé.
Ìlú rèé o.
Àbí mi ò understand, àbí ìlú mi kọ́ yìí.
Ìlú yín ni.
Sọ bẹ́ẹ̀, kí ni tí wọ́n gbọ́ wèrè iná? Kí ni tí wọ́n gbọ́ òṣìṣẹ́ ìbá mi pàfọ́ọ̀mù? Nígbà tẹ́ ẹ mọ̀ pé ẹ ní ìdìlù, ẹ ṣe sọ fún lára àwọn tí wọ́n máa wá gbàdúrà lọ́dọ̀ yín wípé ẹ ní ìdìlù. Wọ́n dẹ̀ fún yín lówó, wọ́n rà fún yín. Kí ni tí wọ́n eléyìí?
Bọ̀dá Sàámú, ẹ farabalẹ̀, ibí mi fúnra mi ni mo pè yín wípé mo rí ìlú yín lórí òkè, ẹ dẹ̀ wo nǹkan tí wọ́n kọ síbẹ̀. Eléyìí tí wọ́n kọ sí ìgbà yín sìn, mo yẹ rí nǹkan tó jọ mọ́ ní last week náà nìyẹn tí wọ́n kọ "Pastor sọ bẹ́ẹ̀, I love you." Ẹ tún wo eléyìí tó tún wà níbẹ̀ báyìí. Kí ló ń ṣẹlẹ̀, Bọ̀dá Sàámú?
Nínú ọkọ̀ yìí.
No matter what, sọ bẹ́ẹ̀, you are mine. Ah.
Eléyìí nǹkan.
My baby, sọ bẹ́ẹ̀, I love you. Ah!
Ṣé ìyàwó yín ti padà dé ni?
Kó padà dé, Bọ̀dá Sàámú. Òun náà ni mò ń sọ. Mi ò mọ bí lè ṣe débí, mi ò mẹ́ni tó kọ́, mi ò mẹ́ni tó gbé débẹ̀.
Mi ò ráyè ẹjọ́. Bá mi ṣì kúrò kókó sórí bẹ́ẹ̀. Ẹ̀rọ sí, ẹ̀rọ sí, ẹ̀rọ sí. Kẹ̀kọ́ ẹ̀ bá kó ẹ̀rọ sí, á lè máa wò. Tó bá pẹ́ tó bá yá lára àwọn tó wá ń gbàdúrà ń bí tẹ́ ti jọ ń kúnra yín mọ́lẹ̀ mórí òkè wà sọ. Kò sí wàhálà, ọ̀rọ̀ ta ní kí àwọn máa gbọ́. Bàbá ló máa parí ẹ̀. Gbẹ́lú mi gbẹjọgọjà lọ. Let's go, let's go, kókó gbé kiri fún mi jọ.
Bọ̀dá Sàámú.
Daddy. Ẹ wò, mi kàn fẹ́ interrupt yín ni. Ṣé rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ pátápátá? Mo wà very sure pé Bọ̀dá Sàámú ló plan ẹ̀. Àwọn ni, mo mọ̀ wọ́n dáadáa. Àwọn ló máa plan ẹ̀.
Ẹ bá ti interrupt mi. Irú nǹkan tó ṣẹlẹ̀, ẹ bá ti sọ ń ṣojú wọn wípé wọn ni wọ́n plan ẹ̀, ọ̀rọ̀ àdùn sọ ń gbà yẹn.
Ẹ wò daddy, àwọn ni, àwọn ni.
Kálẹ̀ ti sọ́ọ̀sì ni ọ̀rọ̀ yẹn á ti yanjú lẹ́ẹ̀kan yẹn.
Hey, adarada. Ọ̀gá o. Jẹ́ àgbà bí ká lọ.
Bọ̀dá Sàámú, Bọ̀dá Sàámú, etí ẹ̀gbọ́n mi this one time, ẹ jọ̀ọ́. Mo fẹ́ rí yín ni.
Òun dùbú mi kiri. Òun dùbú mi pé níbo ni mo fẹ́ gbègbà. Kí ló ní òṣọ́ mi káàkiri? Kì í ṣe wọn ni mo ní nínú ilé mi ni. Kí ló tún ṣe ń bí? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ẹ jọ̀ọ́, jẹ́ rí yín ni, mo fẹ́ rí yín ni.
Ló ṣé wọn kọ́ ló jí lù mí gbé? Ṣé wọn kọ́ ló jí lù gbé?
Sàámú, kò rí bẹ́ẹ̀, jọ̀ọ́.
Ìwọ ló gbé lù mí.
Bro Sam, Bro Sam, Bro Sam, Bro Sam.
Ẹ ríran wò ládùúgbò mi, mo sọ bẹ́ẹ̀.
Oṣù bá tán mo fẹ́ gbowó mi.
Àbúrò, ah, why are you doing this to yourself now? Eh? Why? You are taking it too far. Ah, kí ló dé? Ah, òun wá fẹ́ sí ẹ látijọ́ yìí, o ò rí. Tó bá wá dé ń sìn, strength wo ló fẹ́ fi bá a sọ̀rọ̀? Láti lè explain pé okay, ń bo ló lọ látijọ́ yìí. You are too weak, man. Ah.
Uncle, ẹ̀yin náà kàn ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn ni. Ó máa weak. Ó máa weak. Fiancé 4 years là ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí.
I understand, but kò ń ṣe irú situation báyìí now. Eh? Tó bá wá rí ńkọ́, báwo ló ṣe fẹ́ take action over the matter? How far? Ṣé o ti get in touch pẹ̀lú àwọn family ẹ̀?
Ẹ̀gbọ́n, mo ti pe àǹtí ẹ̀ títí tí wọ́n pick call mi. Àǹtí ò pick call mi.
Hey.
Àǹtí ò pick call mi.
Ẹ̀gbọ́n náà, ṣé kò ń ṣe pé bóyá spiritual level ni Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí báyìí.
Spiritual.
Yes. Tó má jẹ́ bóyá ìwọ́kànlẹ̀ ń bínú lásán, àwọn ń ronú, o weak and all that. We need to take action on it o.
Ta ló lè gbélé síbí? Ah, ẹ̀rí? Ẹ̀rí? Oh, ó sọ fún mi pé òun lọ sí Ìbàdàn. Ah, ṣó wá ní package ni? Ah, okay. Jesus, I love you, pastor. Ah, again? Ah, I love you sọ bẹ́ẹ̀. Irun imú mi. Ah! Já Sani Sátani. Ah, no, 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 no. Kí lèyí tó burú ju bó ṣe wà yìí lọ? Mo ní láti pe ọlọ́pàá. Ah, no, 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 no.
Ẹ má pè ọlọ́pàá.
Ah, who are you? Ta ni ẹ́? Ah, ẹ dúró, kí ló ṣẹlẹ̀?
Pásítọ̀, ẹ má pè ọlọ́pàá.
Ah, so ó túmọ̀ sí wípé ìwọ ló wá gbé gbogbo àwọn nǹkan sí ìbàyìí.
Mo like yín ni. Mo like yín gidi gan ni. Ṣé dẹ̀ rí, wọ́n ní reason tí mo ṣe wà ń bí o. Mi ò kàn lè bẹ̀rẹ̀ sí ní máa explain bọ̀. Bó ṣe ń fẹ́yàn ni mo ṣe fẹ́ràn yín. Mo dẹ̀ fẹ́ kí mi àti yín ká máa fẹ́ra. Mo fẹ́ kẹ́ fẹ́ mi bí ìyàwó ni. Ṣé bí mo ṣe wà yìí, young girl ni mí. Nǹkan tẹ́ bá fẹ́ ní ayé àti ní ọ̀run ni màá bá yín fẹ́. Tẹ́ bá ní kí n di mummy G.O ní èní, ẹ jẹ́ ká lọ church. Sir, tẹ́ bá fẹ́ kí n gbàwẹ̀ 40 days, mo ready, kò sí nǹkan tí mi ò ní ṣe.
So ẹ̀yin lẹ wá drop ilé sí ìbàyìí.
Èmi ni, mo like yín, àbí ẹ rí, mo love yín.
Oh, ẹ̀yin lẹ drop I love you sórí òkè. Tẹ́ gbé ìlú Bọ̀dá Sàámú, tẹ́ gbé wá sórí òkè.
Ah, mo fẹ́ get yín through Bọ̀dá Sàámú ni. Mo ti mọ̀ pé easiest way láti get yín nìyẹn. Jọ̀ọ́, mo like yín.
Stop that. Tí n bá gbọ́ tẹ́ ẹ bá tún sọ ohun tó jọ mọ́ ìfẹ́ lẹ́nu yín bẹ̀ yẹn, ohun tẹ́ ẹ fẹ́ máa ní kọ́ ló ń ṣe fún yín o. Ah! Irú ìwà pálapàla wo lẹ̀ ń wù yìí? Ẹ wo, I am a married man. Mo fẹ́ yàwó, mo dẹ̀ bí àwọn ọmọ. Ibi tí mo wà tẹ́lẹ̀, ibẹ̀ ni ìyàwó mi àtàwọn ọmọ mi wà. Iṣẹ́ tí ìyàwó mi ń ṣe, ó ní ó jẹ́ kó tẹ̀lé mi débí. Àwọn ọmọ mi iléèwé tí wọ́n wà, mi ò fẹ́ break education wọn, ó ní mi ò ṣe kó wọn wá ìbà ẹ̀. So ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mi ò sí ń gùn o.
Pastor, mi ò ready láti dalé yín rú.
Eh?
Tẹ́ bá fi mí ṣe second wife, mo máa ṣe.
Stop it! Ah! Kí ló ṣe yín náà? Irú ẹ̀mí wo gbogbo ló ń gbénu yín? Ọlọ́run dẹ̀ máa bá ẹ̀mí inú yín wí.
Daddy, ẹ rà sà.
Yes. God bless you.
Kí lẹ̀ ń pariwo? Ká lẹ̀ ń pariwo mọ́, kí ló fariwo?
Ẹ mà ṣe o, torí tí mo ṣe ń pariwo rèé, ẹni tí mò ń pariwo mọ́ rèé, ohun tó fa ariwo rèé. Ah ah! Can you imagine? Ó kàn déédéé débí, ẹ wòran, ẹ̀wọ̀n tó gbé wá. I love you sọ bẹ́ẹ̀, irun mú mi. Bó ṣe gbé wá rèé o. Ó ti kọ́kọ́ gbé lọ sórí òkè. Ó gbé ìlú Bọ̀dá Sàámú, ó gbé wá sórí òkè. Ó lẹ I love you, ó lẹ̀ mọ́ lára. Ó tún kúrò ńbẹ̀, ó ló tún débì báyìí. Kí ló dé?
Ariwo wo lẹ̀ ń pa? Ẹ dẹ́rù bà wọ́n ni. Ṣé bóyá kí máa bá mi bẹ̀ wọ́n? Obìnrin ṣáà nìyí. Ẹ bá mi kára mọ́rọ̀ yìí, ẹ bá mi bẹ̀ wọ́n. Ṣé rí pásítọ̀ sọ bẹ́ẹ̀, irun àyà mi ni wọ́n.
Onírun àyà.
Ẹ stop, ẹ bá mi bẹ̀ wọ́n.
Gbẹ́nu sọ̀jọ̀ lọ́mọ kékeré ara ẹ̀, òun fira ẹbí ọkùnrin. Tó bá rí yàn sọ fún ẹ, orí ẹ ò pé, òṣì ló ń ṣe. Ẹ sà, ọ̀pọ̀lọpọ̀ wọn dẹ̀ rèé, wọ́n fẹ́ wá bó ṣe máa súnmọ́ òjíṣẹ́ Ọlọ́run, wọ́n fẹ́ fi bà yín lórúkọ jẹ́ ni.
Exactly my point. Ohun tó ń fẹ́ ṣe gógógó nìyẹn. Ó fẹ́ bà mí lórúkọ jẹ́ ni. Èmi Ọlọ́run ò dẹ̀ ní bà mí lórúkọ jẹ́. Tó bá lọ máa bà mí lórúkọ jẹ́, ìwọ àti àwọn tó ń rún ẹ, ẹ̀wọ̀n orúkọ yín máa bàjẹ́. Ó yẹ ìta.
Pásítọ̀.
Ó ní kò bàtà ṣẹ́wó, get out!
Ẹ jọ̀ọ́, pásítọ̀, pásítọ̀.
Bọ́tà bọ́tà prostitute.
Oya gate jọ.
Daddy, ẹni mo wá rí.
Ẹ jẹ́ á ríra lórí òkè. Ẹ jẹ́ àkọ́kọ́ mọ bọ́mọ ẹ̀ ṣe máa kúrò ní kọ́ńpáàdì iná lọ́wọ́lọ́wọ́ báyìí.
Dádì.
Ẹ ti jáde.
Ẹ lè lọ o. Ah, ọmọ burúkú.
Oṣù bá tán mo fẹ́ gbowó mi.
Oh God, what is all this? I've been here for a while now, asking you what is wrong with you. Oh, so kókó fún mi. Eh? Kíkẹ́. Oh, is that what we do now? We don't share things to each other.
Mo dáràn, mo dáràn, mo dáràn. Eh, how are you? Kí ló ṣẹlẹ̀? Kí ló? Àwọn onírògùn gbè. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe? Kí ló ṣe?
Mi ò mọ, èmi náà ti wà ń bí láti nǹkan.
Ẹ gbà mí, má fẹ́ kún ṣe rẹ̀ léṣe. Ó ti tó, ó ti tó. Kí ló ó yá, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Sọ fún mi, sọ fún mi.
Àǹtí mi, mi ò ṣe bẹ́ẹ̀ sí rí, àǹtí mi.
Ẹ̀sìn mi ti bá wo òde sọ̀rọ̀ ọmọdé yìí.
Èèyàn ló ń dájọ́ sọ.
Ẹ̀hẹ́, mò ń gbọ́.
Mo fojú kò lè ní èmi àtẹ̀ríra lè ní. Ó lé mi dànù bí ajá ni, olówó lè fẹ́ mi, àǹtí mi. Ó ní kí n má wá sàkání òun mọ́.
Kíkẹ́, who is èèyàn Ọlọ́run? Ta lèèyàn Ọlọ́run? Ọ̀rọ̀ ìwọ àti fiancé ètè ní misunderstanding ni mo bá wá síbí báyìí. Who is èèyàn Ọlọ́run again? Kíkẹ́, ta lèèyàn Ọlọ́run?
Ìwọ ṣì fi yẹn lẹ́nu tiẹ̀ o, ṣá máa wo tiẹ̀ o. Kíkẹ́, ó lóun ò lè fẹ́ ẹ. Ṣé ti wíwọ́ epo ni àbí tá èrè owó rà? Ṣó máa lóun ò rọ́mọ tán ni? Ẹbí ẹ̀ náà dẹ̀ kọ́ o, ó ń ṣakọ ni. Ó mọ̀ pé on the norms, àwọn obìnrin, a máa ń ṣakọ, a máa ń try láti fẹ́ play hard to get. Òun náà ṣe tiẹ̀ ni, tó ṣe wà lóbìnrin náà ló wà lọ́kùnrin, tó ṣe wà lọ́kùnrin náà ló wà lóbìnrin. Ò ní jẹ́ kó dùn ẹ́. We are going to keep trying. Àgọ́ ẹ ló máa padà dẹ́dì yẹ ẹgbẹ̀yìn. Ṣó tún wá gbọ́, gbogbo nǹkan tó bá máa gbà láti jẹ́ kó fẹ́ ọmọkùnrin yẹn, ó lá máa fún un. Gbogbo ìgbésẹ̀ tó bá yẹ ká gbé pápátá, ó lá máa gbé tó fi máa padà jẹ́ tiẹ̀. Ṣó ti gbọ́? Wá jókòó wá ń sunkún, kò wọ́ ọ̀tẹ̀ náà.
Sister, nǹkan tẹ́ ń sọ ò yé mi o. So ẹ̀mí pé kó fi boyfriend tó ti jọ wà tipẹ́tipẹ́ tó ti ń fẹ́ra wọn kó fi sílẹ̀ kó lọ bá èèyàn Ọlọ́run. Sister, gbogbo nǹkan tẹ́ ń sọ yìí kò yé mi, àbí kí lẹ̀ ń sọ fún àbúrò yín báyìí?
Sórí bí áńgù tó gbé lọ yẹn, mo like ẹ gan. O ti jẹ́ kó clear dáadáa. O ní pé nǹkan tí mi bá àbúrò mi sọ, right? Which indicates you are an outsider here. Yes, so let it be that way. Kíkẹ́, ó ti gbọ́ mi. Ọ̀nà tó bá máa gbà la máa fi fún un. Má sunkún mọ́. Má sunkún mọ́. Má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀. Má bọ̀, má bọ̀, má sunkún.
Sàámú o, Sàámú o. Sàámú Alájọ. Sàámú o, Sàámú o.
Hello? Ẹ wọlé, ẹ wọlé náà. Ẹ wọlé síbí báyìí, wọ́n wà nílé. Ẹ wọlé.
Ẹ̀gbọ́n, ẹ máa bọ̀. Ibi báyìí. Ibi báyìí. Afa, ṣé wà ní?
Wọ́n wà nílé. Ah, yeah, she's around. Ẹ wà dúró síta bí ẹ calm down. Sis.
Ah ah. Báwo ni?
Fine, ma.
Ìgbà wo ló ti débí?
Ẹ mo ṣe ṣùgbọ́n kò pẹ́ tí mo dé.
Ẹ lẹ̀. Ẹ ká.
Ẹ rà mà.
Ah ah, ẹ lẹ̀ ṣeun. Ṣé kò sí?
Ẹ kó má bàa sínú ni, mo máa ń pe nọ́mbà yín, ẹ kì í pick ẹ̀. Ìgbà mi máa pè yín títí títí tí kò ní lọ.
Ah ah. Èwo ni pé wàá pè mí, mi ní gbé, wàá pè títí tí aṣáàjọ wà ń lu ìní. Ṣebí ìlú ìlàjọ wà? Kò ṣáà ṣe ìlú mi lò wà. Ó mọ bí nẹ́tíwọ̀kì ṣe rí. Tí wàá pèèyàn, á dà pé ó ti lọ, ó ti lọ, ó ti lọ, tí ó dẹ̀ ní débẹ̀, tí ò ní mọ̀ pé òun tiẹ̀ ní kọ́ rárá.
Madam, ẹ calm down now. Ó ń try láti explain ara ẹ̀ fún yín ni now.
Ṣé mo mẹ́gbàá dání? Ṣé mo nà án? Mi ìbájá, ṣèbájọ́ ń sọ̀rọ̀ ni ọ̀rọ̀ lájọ́ sọ.
Sis, ẹ má bínú, ẹ má bínú. Ẹ wo ti ń pe nọ́mbà Kíkẹ́ títí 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 tí kò gbé. Ìdí tó ṣe tẹ̀lé mi wá síbí ni ẹ wo sis. Àti pé ọ̀rọ̀ tí mo gbọ́ last time tí mo wá yẹn, ọ̀rọ̀ yẹn nípa èèyàn Ọlọ́run yẹn, ọ̀rọ̀ yẹn.
What? Sórí ẹ pé ṣá, máa dí ẹgbàjú.
Àǹtí, ẹ calm down, ẹ farabalẹ̀. Ọ̀rọ̀ ilé ju bẹ́ẹ̀ ṣe rò lọ. Ọ̀rẹ́ wa tẹ̀ ń wo iṣẹ́ rí, ó ti ní ẹ̀jẹ̀ ríru.
Exactly.
Ẹ má má lókun èèyàn lọ́rùn.
Ah ah, it's a free word. Ẹni tí ayé bá ti sú tó fẹ́ kú, Kù kò sí wàhálà ń bẹ́ẹ̀, wọ́n mú yàn sí i. Kí ni gbogbo eléyìí gan náà?
Àǹtí mi kúlé.
Káàbọ̀, my dear.
Kí ló ṣẹlẹ̀? Kí ló fariwo?
Ọlọ́run ló ní kò tètè dé o. Sórí tí ń ṣe wàyí, ọ̀rẹ́ yìí kò ṣèyàn o. Ó ọ̀rẹ́ rẹ̀ ni o. Ó kẹ́rù kú wá náà mi lé.
Ah, sis.
Ká ló tètè dé di ilẹ̀ lẹ́ẹ̀ ló ti máa bá mi.
Ah,
Àti pé Ọlọ́run ló ní Kẹ́mi gan fúnra mi kí n ní akíkanjú. Tí mo fi ń jà fúnra mi díẹ̀ díẹ̀ kó tó dé, ilẹ̀ lẹ́ẹ̀ ló máa ti bá mi.
Bọ́ ṣeun, kí ni problem now? Mo ti sọ fún ẹ pé mo rẹ́ni tó wù mí.
Ah, Kíkẹ́.
Hey, I'm done. You need to move on.
Kíkẹ́. Kíkẹ́.
Wọlé, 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 wọlé.
Babe.
Ohun tó bá ṣe àṣegbé ni.
Ṣeun.
Ẹ gbé kinní lọ.
Sis, ìkó tẹ̀ ń ṣe ò dáa o. It's unfair.
It's unfair.
It's unfair, sis.
It's unfair. Bleach it. Ọmọ àlè jájà tí. Come and bleach it and make it fair. Ẹ gbé kinní kúrò lẹ́nu ọ̀nà mi o.
Sister.
Kíkẹ́.
Ṣẹ́ni tó bá pẹ́ jù ń bíbà, màá ní kó wá wọ yín síta.
Kíkẹ́.
Kíkẹ́, you can't be done o, ṣàánú ṣe.
Kíkẹ́.
Farabalẹ̀, farabalẹ̀.
Kíkẹ́.
Farabalẹ̀.
Kíkẹ́.
So, Pastor sọ bẹ́ẹ̀, ó ní èèyàn Ọlọ́run tó ń sọ. Òun lọkàn ẹ mú.
Wọ́n á máa parọ́ ni.
Ah, it might be difficult, but àwa bí tá máa ṣe ni. The only person tí mo mọ̀ tó lè bá Pastor Sọbẹ́ sọ̀rọ̀ kò lè kọ sí lẹ́nu láéláé, Bọ̀dá Sàámú ni o. Yes, ó máa lọ bá Bọ̀dá Sàámú, wọ́n wá ṣàlàyé everything fún wọn. I'm very sure pé everything máa wà sorted.
Ẹ wo, tí Bọ̀dá Sàámú yẹn, kò sí gbìyànjú téèyàn ń gbà tí mi ò, mo máa ń lé Bọ̀dá Sàámú káàkiri gbogbo àdúgbò ni.
Ah.
Bó tó bá ṣe fojú kàn mí báyìí, wàhálà gidi ni, wọ́n máa ń lé mi, wọ́n ò like mi.
Má sọ bẹ́ẹ̀ mọ́. Ah, the Bọ̀dá Sàámú that I know, wọn kì í hate. Yes now, sorry, as good and nice as he is, he's a very very disciplined person. Kò lè hate ẹ láíláí. Now wọ́n pariwo mọ́ ẹ so ṣé tó bá jẹ́ direct àbúrò wọn, wọn lè jágbe mọ́ ẹni. Wọ́n máa correct ẹ náà tó bá rí pé òun ṣe nǹkan tó wrong, but ìyẹn ò mean pé bóyá wọ́n hate ẹ. The Bọ̀dá Sàámú that I know, wọ́n lè fà ẹ́ lọ́wọ́ báyìí, kán fà ẹ́ lé ẹ̀hún Pastor Ṣọbẹ́ lọ́wọ́, kán ní pé gbà, mo fún ẹ lọ́mọ ẹ̀. Yes, àwọn ló máa padà lọ bá o. There is no two ways about it.
Ẹ bá mi wọ́n nà mí, mo ti try o, mo ti try, ẹ bá mi wọ́n bá lọ sọ
Stop now, ó tún ti ń ké, ẹ máa gbà mí, ó tún ti ń ké ẹ mi like. Stop. Ah, a ní òye ké mu ẹ.
Hello. Ẹ Sàámú wà nílé, ó wí mi. Ẹ àjọ máa dọ́dọ̀ yín lẹ́sẹ̀ yìí, ẹ ní pẹ́ rárá. A lérò wà, ó wà nílé, ẹ lọ bí kan.
Ah, Bọ́dá Gani, ẹ̀yin ni ṣùgbọ́n ayé mi.
Kíde?
Ṣùgbọ́n ayé mi ni yín. Ṣé torí èrò ṣe kọ́ ni?
Pé kí yẹn?
Tọ́ni ṣùgbọ́n kan bẹ́ẹ̀ láyé mi, èmi ò fẹ́ mọ́ látòní lọ.
Èṣe mi.
Ah, Ọlọ́run bá mi tì yín dànù ni o.
Àrẹ.
Ewu lọ́rọ̀ tẹ̀ ń sọ yìí. Ṣé àwọn kì í bọ́ ṣe ń gbé èèyàn láyé lọ́wọ́ lẹ̀ ṣe yìí? Ẹ̀ ń sọ movement mi fáwọn èèyàn yín lẹ̀ jẹ́ kọ́ mọ̀ wípé mo wà lé, mo wà lé. Ṣé ẹ fẹ́ ká yé pa mí ni?
Ayé kò ní pa ẹ báyìí.
Ẹ mọ̀ kí n má láàkì kí n yọ séèyàn lójijì kó dàbí surprise. Ìtẹ́ tí wàá sọ yìí ń sìn kan, ṣé wàhálà ni tó bá fẹ́ràn kan sí mi nínú ilé kan? Mi ò sọ fún yín tẹ́lẹ̀. Ṣé mi ò sọ fún yín rí ni? Ẹ kí ló tẹ̀ fi ń dẹ̀jà? Ṣé ẹ fẹ́ gbé mi láyé lọ́wọ́ ni?
Ẹ wò, ẹ ṣàjọ kẹ tó bọ́ta, èmi fẹ́ rí yín o. Kẹ tó jáde lọ bí tẹ́ ń lọ, mo fẹ́ rí yín. Torí bàbá ṣe ń gé yín lọ́wọ́ báyìí lẹ́bọ̀rùka. Ẹ mi ìmọ̀jọ́ tẹ fẹ́ jáwọ́ nínú ìwà pálapàla wèrè tẹ́ ń wù yìí. Ẹ ṣàjẹ́ kémi rí yín kẹ tó jáde o.
Tó ṣí bí ẹ wá, kí ló máa ń ṣe yín náà? Tẹ máa ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ torí òpè ń gbà mí. Ẹ̀hẹ́ náà, àwítọ́nsìn ẹ sọ pé bọ̀dà Sàámú ọjọ́ ọlọ́mọ jáwọ́ nínú ìwà pálapàla. Kí ló dé ń ṣe báyìí? Ọwọ́ díẹ̀ dára ń fẹ́, aṣáàjọ fẹ́ rí wọn ni. Ẹ lọ́hùn ìwà pálapàla, ṣọ́mọdé sí gbọ̀ǹkan tẹ́ ń sọ.
Kò make sense now.
Orí ẹ̀yin méjèèjì burú.
Ah ah, Bọ́dá Sàámú.
Orí yín burú dànù.
Tí mo gbèjà yín.
Ta ló ní kó gbèjà mi? Ta ló ní kó gbèjà mi? Ìjà tó gbè náà kí ló máa fi gbẹ̀yìn ẹ̀? Kí ni tẹ́ méjì fẹ́ rí mi fún? Kí ló jọ pàápọ̀? Ṣáàjọ gbélé ni? Ṣé mo mọ̀ yìí rí? Ṣé do I know you? Ẹ̀yin wo wọ́tọ̀? Kí ló ṣẹlẹ̀?
Bọ̀dá Sàámú, Ṣé gbogbo àti bá ti rí mi ní kẹ́ máa pariwo?
Kí ló wá?
Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, má pariwo this time around.
Mi ò lè calm down fún ẹ o. Tí n bá ti rí ara mi máa ṣẹ́gìrì. Mi ìdẹ̀mọ̀ kan tó fà. So mi ò fẹ́ jẹ́ kó sọ̀rọ̀ rárá, mi ò fẹ́. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Bọ̀dá Sàámú, àyà mi máa ń já, ẹ jẹ́ kí n farabalẹ̀ sọ̀rọ̀ tí mo fẹ́ sọ, ẹ jọ̀ọ́.
Kì í ṣe wọ́n ló wá sínú ilé mi bí lọ́jọ́ sí. Kì í ṣe wọ́n ló jílùgbé tó gbé lọ sórí òkè. Kí wàá ní kókó kan tó wá?
Ọ̀rọ̀ life and death ni, ó dẹ̀ personal sí mi, ẹ jọ̀ọ́ jẹ́ ká ríra pẹ́.
Brother Sàámú.
Kíkẹ́, I love you so much. I appreciate everything about you. Kíkẹ́.
Say yes, say yes, say yes, say yes, say yes, say yes.
Sàámú Alájọ. Sàámú Alájọ. Oṣù bá tán mo fẹ́ gbowó mi. Tán kó fún wọn lówó. Oṣù bá parí mo fẹ́ gbowó mi. Sàámú Alájọ. Máa gbó, máa gbó owó mi. Wọ́n fẹ́ fowó ṣe nǹkan rẹ̀ ní fún wọn ní owó wọn o. Máa gbó, máa gbó owó mi bó pẹ́. Májàra wájú ti bí fún wọn lówó wọn. Máa gbó, máa gbó owó mi bó pẹ́. Jàgùjà ni wọ́n fi àjọ bojú ní sáré. Sàámú Ṣíkà àdéhùn fún mi lówó mi. Olóòótọ́ lọ́mọ ẹ̀ sì Sàámú fún wọn lówó wọn o.